Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ gbogbo oníṣẹ̀ṣe tẹ́ ẹ ní ẹ̀sìn àjòjì la gbé wá, ẹ screen record ẹ̀. Ìbéèrè gbogbo oníṣẹ̀ṣe, ẹni ẹ̀sìn àjòjì la gbé wá, ẹ̀ sì nígbà torí pé gbogbo ọjọ́ Kùránì yìí náà ló sọ wípé èdè ẹni tá a bá fẹ́ rán sí ìjọ kan, èdè wọn ni ó máa sọ. Ọ̀rúnmìlà ló rán síbì. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè ni wípé àwọn òyìnbó tí wọ́n wá ń kọ́ ifá nílẹ̀ yìí, tí wọ́n gbé lọ lú wọn, sédè wọn pé kí wọ́n má kọ́fà, kí ló dé tẹ̀ ń fi wọ́n yọ yìí ńgbà wọ́n dọ̀hún pé kódó òyìnbó wá kọ́ èyí tó mú òyìnbó wá kọ́ fáńbí tó jẹ́ yànràn, èwo lèébú níbi pé àáfàá kan lọ?
Mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí. Mo kí wa bá ṣe ń kíra ní kí ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọ ṣíṣẹ fún gbogbo wa pátápátá. A ṣèbà f'Olódùmarè, ọba tó ní kọ́kọ́rọ́ ayé yìí lọ́wọ́, ọba tó kì í ṣe aláwò, tó tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́, tó forí sọ agbèjì omi. Kò síbi tá a ti gbọ́ pé àlà forí sọ agbèjì omi o. So ká mọ̀ pé Olódùmarè yàtọ̀ sí àlà. A ṣèbà fún gbogbo àwọn tó Olódùmarè kó ilé ayé yìí lé lọ́wọ́. Mo ṣèbà fọkùnrin, mo ṣèbà fọbìnrin, mo ṣe fọmọdé, mo ṣe fún àgbà. So mo wá ṣèbà fún àfáà yìí tí mo fẹ́ fún ní èsì ọ̀rọ̀ ẹni tó rántí. Ewúrẹ́ bá wọlé kò kágò, ó dẹ ewúrẹ́ tó wọlé tí ò kágò, ó dẹran àmúso. Àgùntàn tó wọlé tí ò kágò, ó dẹran àmúso. So mo ṣèbà lénìí àáfàá alálùbáríkà, àáfàá alálùbáríkà. Àlùbáríkà ò ń ṣèdè wa o. Lédè wa, oríire ni wọ́n ń pè ní albarka lédè Lárúbáwá, mean good luck, good fortune. Ààbọ̀ tá a ti ń sọ, ó sì dàbí èdè wa. So mo wá pe àáfàá yìí ní àáfàá alálùbáríkà torí ẹni tó bá ń fẹ́ mọ ọ̀rọ̀, òun ló máa ń béèrè ìbéèrè. So ìbéèrè tí àáfàá yìí béèrè, mo fẹ́ ká analyse ẹ̀.
Oníṣẹ̀ṣe tẹ́ ẹ ní ẹ̀sìn àjòjì la gbé wá, ẹ screen record ẹ̀. Ìbéèrè gbogbo oníṣẹ̀ṣe, ẹni ẹ̀sìn àjòjì la gbé wá, ẹ̀ sì nígbà torí pé gbogbo ọjọ́ Kùránì yìí náà ló sọ wípé èdè ẹni tá a bá fẹ́ rán sí ìjọ kan, èdè wọn ni ó máa sọ. Ọ̀rúnmìlà ló rán síbì.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ̀sìn àjèjì ní Islam, gbogbo wa ló mọ̀ yẹn, àti Christian, kì í ṣe àti Buddha àti gbogbo ẹ̀sìn àjèjì. Bí ẹ̀sìn tiwa náà ṣe jẹ́ àjèjì níbòmíì náà ni ẹ̀sìn tí wọ́n ṣe jẹ́ àjèjì lọ́dọ̀ wa. So àwọn bàbá wa ti gbà tẹ, àwọn bàbá wa gbà náà nígbà tó ń gbé dé, àwọn bàbá wa gbà. Àwa generation kẹta la sọ pé a fẹ́ mọ́, torí pé Ifá ní ìran mẹ́ta Ọ̀rúnmìlà ò kì í tòṣì. Tó bá ní ìran mẹ́ta Ọ̀rúnmìlà kì í tòṣì, kì í ṣe pé bóyá owó, wọn kì í tòṣì làákàyè tá a máa ń sọ, wọn ń tòṣì ọpọlọ, wọn ń tòṣì làákàyè. Bẹ́ẹ̀ ni. So ó dẹ̀ ti wà náà Ifá pé tó bá ti kó àwọn ọmọ Ọ̀rúnmìlà lẹ́rú ọpọlọ, ó ti ṣẹlẹ̀ sáwọn baba ńlá wa rí bí ìtàn Ifá ṣe sọ fún wa. Ìran kẹta ó máa jí. Ìran àkọ́kọ́ wọ́n lè sọnù, ìran kejì lè sọnù, ìran kẹta máa wá jí. Ifá yìí, mi kàn lè rántí Ifá yẹn. Wọ́n ní pé adífá fún wọn níṣẹ̀ṣe àgéré níbi tí wọ́n ti ń pe baba kékeré tí wọ́n ní wọn fẹ́ baba láéláé mọ́, láyé wọn bá dojúrú. Ní ayé ìgbà yẹn, ní ìgbà ìwáṣẹ̀, àwọn ará ìṣẹ̀ṣe àgéré, wọ́n ní wọ́n kọ̀yìn sí Ifá, wọ́n kọ̀yìn sí ọ̀pẹ, wọ́n kọ̀yìn sí gbogbo àwọn alálẹ̀ wọn. Bí ayé wọn ṣe dojúrú nìyẹn. Bàtáyé wọn dojúrú, ṣe mọ̀ pé Ifá, odù Ifá wa náà, wọ́n filẹ̀ fún wa ká fi kẹ́kọ̀ọ́ náà ẹ̀ ni. Tó ń gbà tí ayé wọn dojúrú ní ìṣẹ̀ṣe àgéré, nígbà tó wá lọ dá Ifá, Ifá wá sọ pé à àwọn baba láíláí tẹ́ ní ẹ fẹ́ bá ṣe mọ́, àwọn baba láíláí yìí ni ẹ máa pè Tó máa padà wá ràn yín lọ́wọ́. Bí àwọn ará ìṣẹ̀ṣe Àgéré, wọ́n ka ohun ẹbọ fún wọn, wọ́n ka ohun ètùtù fún wọn, wọ́n ṣe rúbọ nìyẹn, tó padà lọ sọ́dọ̀ àwọn baba láéláé. Bí ayé àwọn ará ìṣẹ̀ṣe Àgéré bó ṣe bẹ̀rẹ̀ sí ní dà nìyẹn. Ṣé mọ̀ ṣé ìrosùn ẹ̀gà ni tó sọ pé olúgbáríjọ awo wọn lóde ìgbégbé ló ṣe fún wọn lóde ìgbégbé, àfọ̀sẹ̀gbáríjọ awo wọn lóde ẹ̀gbà ló ṣe fún wọn ní lóde ẹ̀gà. Ó ní àtọmọdé àtàgbà náà ṣiṣẹ́ fún Ọ̀rúnmìlà nígbà táwọn ọmọ aráyé kọ̀ sí ọ̀kùn sílẹ̀ tán láwọn ò ní gbọ́ ti fá mọ́. Tọmọdé tàgbà, ẹ jẹ́ ká gbáríjọ ká sin ẹ̀dú. Àfọ̀sẹ̀gbáríjọ nílé ẹ̀gà, torí pé àwọn ìtàn yìí ti wà. Bẹ́ẹ̀ ṣe nítàn nínú Kùránì yín pé àwọn àràbò o, wọ́n kẹ̀yìn sáwọn bàbá wọn, ayé wọn bàjẹ́. Nígbà tó ń padà sílé, ayé wọn dáa. Táwọn Christian náà tó wà nínú Báíbù pé gbà táwọn Júù, nígbà tó ń kẹ̀yìn sáwọn bàbá tiwọn, ayé wọn dojúrú. Bẹ́ẹ̀ náà làwa náà ṣe ní the same story nínú Odù Ifá 256, but torí pé a ní opportunity àti ka Ifá yẹn tẹ́lẹ̀, òní ò sì jẹ́ kó yé wa. Sówà tí gbogbo wa lọ ka Ifá tí àwọn bàbá wa fi sílẹ̀ fún wa, torí inú Ifá lẹ máa ti rí tàn Ògún, tẹ máa ti rí tàn Ọ̀rúnmìlà, tẹ máa ti rí tàn Ṣàngó, tẹ máa ti rí tàwọn Ọbàtálá. So la wá rí i pé Mọ́mọ́dù tá a tẹ̀lé àti gbogbo àwọn ẹbí ẹ̀ pátápátá, gbogbo ìran Ibrahim ṣáà tá a tẹ̀lé, òun ló ba ayé wa jẹ́ lénìí. Number one, àwọn baba ńlá wa inventors ni wọ́n. Wọ́n ti ń ṣaṣọ òkè, wọ́n ti ń ṣe gbogbo nǹkan. Wọ́n dé, wọ́n wá sọ wá di àáfàá àti pásítọ̀. Gbogbo knowledge láti máa invent, láti lè ṣe nǹkan gidi, a lè ṣe mọ́. Lẹ́yìn ṣakabùlà Ògún, kò tún sí ìbọn tá a tún lè ṣe dèní. Lẹ́yìn aṣọ òkè, àwọn aṣọ táwọn baba ńlá wa ti hùn fún wa, kò sí tuntun kan tá a gbé dé. Lẹ́yìn aró tí ọ̀tún invent and so many things like that, kò sí nǹkan kan tá a lè ṣe mọ́ because a ti lose energy yẹn. Energy míì là ń bá lọ, so we have lost that energy. A dẹ̀ fẹ́ reconnect àwọn ancestors wa because gbogbo nation tó bá ti lose ancestry ẹ̀, ayé wọn máa ń bàjẹ́ ni. Any nation. Ìdí tí God Bible ṣe sọ pé káwọn ará èèyàn òun ò ṣe gbọ́dọ̀ tẹ̀lé àjèjì òrìṣà nìyẹn. So a ti wá rí i pé àjèjì òrìṣà ní ànábì mọ́mọ́ àti gbogbo àwọn ẹbí ẹ̀ nínú nílẹ̀ wa ṣá. So òun la ṣe sọ pé a fẹ́ padà sílé, pé a ò ṣe ẹ̀sìn àjèjì mọ́, aláṣẹ̀sìn àjèjì mọ́. Ṣó ti yé yín nísìnyí? So ẹ jẹ́ ká parí ọ̀rọ̀ máa.
Ìbéèrè tí mo wá fẹ́ béèrè ni wípé àwọn òyìnbó tí wọ́n wá ń kọ́ ifá nílẹ̀ yìí, tí wọ́n gbé lọ lú wọn, sédè wọn pé wọ́n má kọfà, kí ló dé tẹ̀ ń fi wọ́n yọ yìí nígbà wọn dọ̀rọ̀ pé kódó òyìnbó wá kọ́ ètò mú òyìnbó wá kọ́ fáńbí tó jẹ́ yẹn rẹ̀, èwo lè bú níbi pé àáfàá kan lọ?
Yes, ṣe rí ìbéèrè ẹlẹ́ẹ̀kejì yẹn? Àwọn òyìnbó tó wá kọ́fá tá a fi ń yayọ̀, kò ń ṣe pé àwọn òyìnbó déédéé wá kọ́fá. Àwọn òyìnbó, àwọn bàbá wa lọ sóko ẹrú ni wọ́n gbé fádá ní orí. Mo máa ń sọ pé kò yé wa, àwa ló yẹ ká máa proud. Nínú Báìbù nìkan láti kà á pé Shadrach, Meshach àti Abednego, nígbà tó ń gbé wọn dóko ẹrú, tó wá sọ pé àwọn ò ní sin God ìlú tí wọ́n lọ yẹn, pé God tàwọn làwọn gbójúlé. God yẹn ó wá gbéra ẹ̀ga lójú wọn, ó wá fún wọn ní ẹ̀mí síta, tó jẹ́ pé ọba ìlú yẹn ó give up ẹ̀sìn tó ń ṣe, ó tẹ̀lé God Shadrach, Meshach àti Abednego. The same thing náà pẹ̀lú Daniel. Òun náà ló ṣẹlẹ̀ sáwọn bàbá tiwa nígbà tó ń lọ sóko ẹrú, gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́. Ìgbà tí àwọn pé àwọn bàbá wa, ìgbà tó ń lọ sóko ẹrú, wọn ò ní nǹkan kan lọ́pọlọ ju Ifá lọ àti ìṣẹ̀ṣe àtòrìṣà. Wọn ò mọ̀ nípa Islam, so wọn nǹkan tó mọ̀ ni wọ́n gbé lọ sóko ẹrú. Ìgbà tó ń dóko ẹrú, Christianity ni wọ́n fi kó wọn lọ sóko ẹrú, right? So ńgbà tó ń dóko ẹrú yẹn, àwọn kan tó tẹ̀ tó gba ẹ̀sìn àjèjì nínú àwọn tó ń force, especially àwọn tó lọ sí Amẹ́ríkà bí kankan bẹ́ẹ̀, tó ń gba ẹ̀sìn àjèjì, ẹ rí pé ìran wọn parẹ́ lé ní wọn. Àwọn ọmọ wọn mọ orírun wọn, wọ́n ń ṣe DNA ni, wọ́n parẹ́ máa yé. Nǹkan tẹ̀sìn àjèjì máa ń ṣe nìyẹn. Ara àkóbá ẹ̀sìn àjèjì nìyẹn. Ó máa ń jẹ́ kéèyàn gbàgbé orísun ẹ̀, kò ní mọ ibi tó ti wá mọ́. So ọ̀pọ̀lọpọ̀ wọn lè ní wọ́n ṣẹ̀ ń wá ṣe DNA láti mọ ibi tó ti wá ni. Àwọn tó wá gbé ìṣẹ̀ṣe yìí dání pọ́nbélé, àwọn ni ò parẹ́, àwọn ni ò parẹ́ lénìí.
So gbogbo àwọn nǹkan táwọn bàbá wa ń ṣe ń gbà yẹn ni àwọn òyìnbó yẹn wá rí i pé, ah, nǹkan táwọn gbé dání, nǹkan gidi ni. Wọ́n wá rí i pé nǹkan táwọn bàbá wa gan gbé dání gan tún dáa ju nǹkan táwọn gbé wá lọ. Wọ́n sọ pé Yahweh, wọ́n bá ti pè báwo máa sún àrá ní pararara, kò sáàrá, kò ṣe kankan. Ṣùgbọ́n àwọn bàbá wa, wọn ò ní láti ṣẹ̀ máa larí mọ́lẹ̀. Tó bá ti pe Ṣàngó wọn, ó máa sún àrá. Bí àwọn òyìnbó bọ́n ṣe gba ẹ̀sìn yẹn nìyẹn, tó bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ọmọ wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ìyàwó president Brazil, ìyàwó Lula, ó ní wọ́n gba ẹ̀sìn yẹn ní 1536 ní Brazil. Kò ń ṣe Brazil nìkan, because àwọn Brazilians yẹn, they were originally Portuguese. Portuguese ni wọ́n. Àwọn Portuguese ló lọ colonize àwọn Brazil, tó ń kó àwọn bàbá wa lọ ṣẹrú ńbẹ̀. Wọ́n kó wọn lọ sí Spain, wọ́n kó wọn lọ Argentina, wọ́n kó wọn lọ sí Cuba, wọ́n kó wọn lọ Haiti, wọ́n kó wọn lọ sí America gangan. Ẹ rí pé ní America lẹ́ni náà, àwọn bàbá wa kan náà dúró tán, tó padà dá ìlú sílẹ̀ tó ń pè ní Ọ̀yọ́túnjí lẹ́ni ní ìlú Amẹ́ríkà. So kí ni mo fẹ́ sọ ni pé nǹkan tó bá mú kí olówó ẹrú èèyàn, ẹni tó kó èèyàn lẹ́rú, because kò possible fún ẹrú láti sọ fún olówó ẹ̀ pé olówó mi ò wá máa ṣẹ̀sìn mi. Nǹkan tó bá mú kí olówó ẹrú fi ẹ̀sìn tiẹ̀ sílẹ̀ kó máa wá ṣe ẹ̀sìn ẹrú ẹ̀, á jẹ́ pé nǹkan tí ẹrú yẹn gbé dání ó superior ju tolówó ẹ̀ lọ. Ìyẹn làwa náà wá rò pé, ah, àṣé nǹkan tá a ní àṣé ó superior, nǹkan táwọn olówó ẹrú gbé wá fún wa là ń tẹ̀lé. Àṣé àwọn tó kọ́ àwọn bàbá wa lẹ́rú, àwọn wá gba ìṣẹ̀ṣe yẹn, ó dàbí trade by barter. Àwọn wá gba ìṣẹ̀ṣe, wọ́n ti wá grow gan nínú ìṣẹ̀ṣe yẹn, wọ́n ti wá lọ gan. Àwa táwa, àwa nǹkan tó wá fà wá, àwa wá ń gbé tiwọn ga, àwọn wá ń ṣe tiwa. Àwa wò pé rà kó tó di pé ìran wa parẹ́ máyé, tá à ní rántí ìtàn wa mọ́, ó better ká padà sí titi wa, ká bẹ̀rẹ̀ sí máa pọ́n tiwa lé, ká bẹ̀rẹ̀ sí máa gbé tiwa ga. Ṣe báwọn ẹbí mọ̀ọ́mọ̀ náà ṣe wọ́n gbé mọ̀ọ́mọ̀, wọ́n pọ́n mọ̀ wọ́n yẹn ṣe mọ̀ọ́mọ̀. Tó bá sọ pé mọ̀ọ́mọ̀ ò gbádùn gbà yẹn, ìjà máa tẹ̀lé mọ̀ọ́mọ̀ lé ní àní tẹ̀lé mọ̀ọ́mọ̀. Tó bá rètí Jésù háyà, àní tẹ̀lé Jésù. So ìdí nìyẹn tá a ṣe sọ pé ká padà sí titi wa, tẹnitẹni tèkísàn tàtàn. Dẹ́lẹ̀ lẹ́ẹ̀kejì, àwọn bàbá wa nígbà tí wọ́n fún gbogbo òyìnbó tó ń ṣe fá, tó ń ṣe ní Canada, ní wọ́n ṣe fá ní Canada, wọ́n ṣe fá ní gbogbo Western world, Australia, a ní school of Ifá wà ní Japan. Kí la ń gbìyànjú láti sọ ni pé ẹ lè rí kí àwọn onífá sọ pé à, tẹ́ ẹ bá ti ṣe fáyìí o, ẹ máa jóná o, ẹ máa ṣe lé o, àbí kí àwa dé Japan báyìí, àbá dé India, àwa sọ pé à, kí Olódùmarè o kó lọ máa pa iná gbogbo ìṣẹ̀ṣe àwọn ìlú yẹn rẹ́. Ṣùgbọ́n ẹ̀yin ẹ máa sọ pé kí Allah yín kó paná Adébọrẹ́. Bẹ́ẹ̀ ẹ̀yin náà ẹlẹ́bọ Sáúdí lẹ́yìn, àwa ẹlẹ́bọ ìbílẹ̀, ẹni kálá paná Adébọrẹ́. So àdúrà, iṣẹ́ àdúrà tẹ́yìn ń gbàǹgbà yẹn wípé kí Allah kó pa, Allah ló ń pa iná yín rẹ́ báyìí, torí ẹ̀yin lẹ ránṣẹ́ wípé à, torí Allah ò lè pa nǹkan tí Olódùmarè ṣe, kò tó bẹ́ẹ̀ láti parẹ́. Ẹ̀yin ń ṣèwúre yẹn pé kí ìṣẹ̀ṣe kó di ìtàn ni, so ó wá ń padà sí yín lórí. Ẹ ṣe sọ pé à, kálà kó paná Adébọrẹ́ o, kálà kó paná Adébọrẹ́ o, Ọlọ́run kó paná Adébọrẹ́, torí ẹ rò pé Allah lolódùmarè. Ṣé nǹkan tí mo dá, ṣé mo máa pa nǹkan mi rẹ́ ni? So bí nǹkan tẹ́ tí àwọn bàbá yín ti ń gbà tán ti ń gbà, èmi ò mọ̀ bóyá ọmọ onílẹ̀ ni yín o, bóyá Fúlàní ni ara àwọn ìran tó wá láti Mali àbáwọn tó wá láti Senegal, táwọn bàbá ńlá yín gbé Islam wá, ó lè jára wọn nìyí. Èmi ò discriminate race, mi ò discriminate race, mi ò kí máa ń discriminate race, àfi tó bá tọ́ mi nìkan ṣoṣo, nítorí pé gbogbo èèyàn dúdú pátápátá lọ́lọ́run kẹ́. We are noble people. So nígbà tí ẹ rí pé lẹ́ni tó bá jẹ́ pé ìran Mali yẹn lẹ ti wá àbí Senegal, ẹ rí pé Islam gan ti kó bá yín lẹ́ni, bóyá lẹ mọ bàbá yín kẹrin, ẹ mọ̀ràn yín mọ́, ẹ mọ̀ bí tẹ́ ti wá. You don't know anything about your life again. Wọ́n ti bà ti yín jẹ́, ẹ̀sìn ti bà ti yín jẹ́. So àfẹ́ kẹ̀sìn yẹn bà tiwa jẹ́. So látìgbà tí Islam ti ń sọ pé kí aláwọ̀ wọn o, ó paná Adébọrẹ́ o, ó paná Adébọrẹ́ o, Olódùmarè wá ń koná mọ́ ẹbọ yẹn. Olódùmarè ń koná mọ́ nígbà tí ó máa tí ẹbọ yẹn máa dún báyìí. Àwọn bàbá wa sí ọpọlọ wọn ṣe àwọn bíi grandfather wa náà gbà. So àwọn bàbá wa tán kó bó ṣe dán lórí àwa ọmọ nìyẹn. Ìran kẹta.
Ìran kẹta, bí gbogbo wa ṣe ń sọ jí báyìí la sọ pé a ṣẹ̀sìn àjèjì mọ́, a fẹ́ gbé tiwa ga. So a fẹ́ gbé tiwa ga, a ṣẹ̀sìn àjèjì mọ́, a fẹ́ gbé tiwa ga. Bẹ́ẹ̀ ni, kó tó di pé àwọn ará ìta kó tó gbà mọ́ wa lọ́wọ́. So a ò ṣàṣìn àjèjì mọ́ nílẹ̀ bàbá wa. Then number two, a ní kẹ́ni tó fẹ́ ṣe Islam kó má ṣe Islam ẹ̀, àdẹ̀rẹ́ tó fẹ́ ṣe Christianity kó má ṣe Christianity, but kẹ́ wá máa rí sọ̀tà àwọn bàbá tiwa pẹ́ ní ẹ̀kọ́ ẹni ẹ̀gbà àdánù yẹn, time yẹn ti kọjá. Nobody will take that away from you. Ìdí nìyẹn tá a ṣe ń bá yín pò ń sìn. Yes, ìgbà tí bọ̀dá Rashidi tó bẹ̀rẹ̀ rándanràndan ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ń bú àwọn bàbá ńlá wa, ṣe lẹ́yìn Muslim ń yìn. Èmi personally, torí Olúwo ni mo ṣe lọ study, mo ṣe lọ join àwọn group àwọn Arab kí n tiẹ̀ mọ̀ bọ́n ṣe ń ṣe Islam, tí mo bẹ̀rẹ̀ sí rí fídíò bọ́n ṣe ń kiss irun mọ̀ọ́mọ̀, tó ń ṣe gbogbo ẹ̀ pé à so ẹ wò kí n máa wá ń pọ́nlé. Insult tí bọ̀dá Rashidi pass sí àwọn bàbá wa, òun ló prompt gbogbo àwọn ọmọ tán ti wálé pé kò sí yẹn mọ́. Ṣé àwọn tó ayé ìgbà kan, nǹkan tí bọ̀dá Rashidi ṣe yẹn, gbogbo ọmọ máa pàtẹ́wọ́ fún ni. Bọ̀dá Rashidi ò mọ̀ pé time ti change, kò mọ̀. Ayé ìgbà kan, a máa ní ọba tó mọ Jésù àbọ̀bá tó mọ Allah, inú gbogbo wa máa dùn. Tá a bá lọ síbi ìsọjí ìgbà yẹn, tọ́ba kan bá wá tó ń sọ kọ̀tọ̀kọ̀tọ̀ nípa ìṣẹ̀ṣe, inú wa máa dùn. Ṣùgbọ́n nǹkan ti ṣe, nǹkan ti yí padà. Anybody tó bá ṣe ń sìn, á máa fún jẹ. Ọba tó bá ṣe, tó bá jẹ́ Christian náà ni, àá fóun náà jẹ, àá wọ́ díẹ̀. Yes, àá gbé lọ sínú Bible yẹn, àá wọ́ ìdí ẹ̀ gidi gan. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Èmi ò rí fídíò ìwò tán o. Ibi eléyìí tí mo wò dé náà, òun ni mo ti fi èsì yẹn. Mo pè yín láàfáà láàlùbáríkà torí pé ẹ sọ̀rọ̀ ọpọlọ pípé. You did not come with insultive word. So wọ́n dẹ̀ sọ pé téèyàn bá wá pẹ̀lú insultive word, you have to respect that person. So that's just it. Mo ṣe gbogbo àtọ́ o, àsúrè òrè fún ẹ. So fẹ́ ba ayé àwọn bàbá jẹ́ débi pé tán bá rí oníṣẹ̀ṣe ní títì báyìí, ṣe náà máa lù wọ́n. Àfẹ́ yẹn mọ́. We need freedom in our own land. Àwọn baba ńlá wa ló tẹ̀lẹ̀ dó. So àwọn tó bá dẹ̀ tí ń ṣe ẹ̀yìn tó wà lẹ́ tó ń ṣe nǹkan ẹ̀yìn àwọn bàbá tiwa, kí wọ́n má rẹ́sẹ̀ rìn mọ́. Àgbà yẹn mọ́, ìyẹn ti di past tense. Àfẹ́ yẹn mọ́ nílẹ̀ káàrọ̀ àjíire. Yes, ìṣẹ̀ṣe wa ló yẹ kó jẹ́ number one kí gbogbo ẹ̀sìn tó kù tó sẹ́yìn wa, tó ráwọn bàbá wa ló tẹ̀lẹ̀ dó. Báwo ni nǹkan tó wá ẹni kí lọ́n pa ní adé? So àdúrà tẹ́ gbà yẹn, òun ló wá padà dà lé yín lórí báyìí. Yes, ẹnà ká kan báyìí ni mẹ́rin tó kù, ó wá jẹ́ tiyín. Ó dìgbà kan náà.